Ṣé wọ́n fi ṣe kẹ́ máa sọ̀rọ̀ papọ̀ ni?
Rárá, Bluetooth ni, ó ti connect papọ̀ ni.
Ìyá Suwaga mọ́ wò mí ràn.
Ẹ̀yà kí gbogbo ẹ̀yin tẹ́ wọ́n wà lé pé a kú ọdún Òṣogbo ìyẹn 2026.
Rárá, daddy wa ló tọrọ wa lọ́wọ́ Ọ̀ṣun, ṣùgbọ́n mummy wa ló sọ fún wa.
Wọ́n wá sí ọdún Ọ̀ṣun Òṣogbo fún nǹkan méjì. Àkọ́kọ́, láti wá dúpẹ́ oore àná. Ẹlẹ́ẹ̀kejì, láti wá tọrẹ oore míì.
Àwọn irúnmọlẹ̀, etí wọn ò di, ojú wọn ò dẹ̀ fọ́. Gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ náà ni wọ́n máa ń rí tí Ọlọ́run Olódùmarè tó dẹ̀ máa ń gbà tọwọ́ tẹsẹ̀.
Àwọn tó jẹ́ pé obìnrin tá a máa ń rí tí wọ́n máa ń yí, tí wọ́n máa ń yí nílẹ̀, kí ló máa ń ṣe wọ́n gan lásìkò ọdún Ọ̀ṣun Òṣogbo?
Ó ní nǹkan kan tí àwọn Yorùbá máa ń pè ní ẹ̀mí, àwa oníṣẹ̀ṣe máa ń pè ní ẹ̀gùn, torí nígbà míì.
Kódà àwọn tójú ẹ̀rí kan lẹ́nìí gan, ó pọ̀ gan-an. Àánú wọn ṣe mí gan lọ́pọ̀lọpọ̀, nítorí pé ó dàbíi pé wọ́n kàn wá dán omi wò ni, nítorí ọmọ omi ó gbọ́dọ̀ wà ní funfun.
Ifá ní ọ̀wọ́n ní wẹ̀kún wẹ̀sà. Adíwá fún Àbẹ̀ní ọmọ olókùn sẹ̀mí adé, wọn ní kó rúbọ kó má ṣe wẹ̀ tó òkótó ìpín àìsẹ́bọ ìgbà ìdèrò. Òòjọ́ tábẹ̀ nífojú kodò ló bómi lọ.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wo Yẹmí Dynamic TV ní ọjọ́ tòní. Gbọ́ngàn sọ lónìí tí í ṣe àyájọ́ ọdún Ọ̀ṣun Òṣogbo, àṣekágbá ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún 2026. Ẹ̀yin náà rí àwọn èèyàn tí wọ́n lọ lọ́tùn lósì, ọdún ń dùn gbọ́ngbọ́n ń kán sí i. À ń mú gbogbo ẹ̀ wá bó ṣe ń lọ fún yín lórí Yẹmí Dynamic TV. Ẹ ṣeun ṣeun tẹ́ ń bá wa wò ó ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé gbogbo bíi tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. À á máa bá àwọn èèyàn sọ̀rọ̀ lóníranran, ẹ máa wo ètò ní ṣísẹ̀ntẹ̀lé, ẹ máa bá àwọn èèyàn pàdé, àti àwọn tó wá láti tòsí o, àti àwọn tó wá láti ọ̀nà jíjìn. A máa bá wọn sọ̀rọ̀, a máa mọ bó ṣe ń lọ lórí Yẹmí Dynamic TV. Ẹ jẹ́ má bá wa subscribe, ẹ bá wa share ẹ, ẹ dẹ̀ má gbàgbé láti tẹ notification sílẹ̀ tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun ṣeun tẹ́ ń wò wá lẹ́ẹ̀kan sí o. Ẹ já lọ sí àárín àwọn èèyàn, ẹ já lọ sínú ọdún Ọ̀ṣun Òṣogbo. Ó yá, ẹ bá mi ká lọ. Ó dáa, ọdún Ọ̀ṣun Òṣogbo 2026 náà la ṣì wà nínú ẹ̀. Ẹ rí i pé ìrọ́kẹ̀kẹ̀ ń lọ lọ́tùn lósì, àwọn èèyàn inú wọn ń dùn. Mo wà pẹ̀lú ìyá mi kan, wọ́n dúró dáadáa, mo rí ẹwà Ọ̀ṣun lára wọn, gbogbo rẹ̀ dúró rente. A kú ọdún mọ́ mi.
Ẹ ṣeun gan ni. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń róbì. Lágbára Ọlọ́run, ọdọọdún la máa máa wá o.
Àmín.
Ní pẹ̀dí o.
Àmín.
Láṣẹ Èdùmàrè o.
Àmín.
Ọ̀ṣun Òṣogbo ò ní bàjẹ́ o.
Àmín.
Ìlú Nàìjíríà ò ní dàrú o.
Àmín.
Lágbára Ọlọ́run Elédùmarè.
Ẹ jọ̀ọ́ mà, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Chief Mrs Ambassador Roseline Ìdòwú Ọmọ́sànyà, ọba obìnrin oníṣẹ̀ṣe àgbáyé of Ọ̀ṣun.
Ìlú wo gangan lẹ ti wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Mo Ondo State ni mo ti wá bọ̀, tí mo tún wà lẹ́kọ̀ọ́, wà lábẹ́òkúta.
Ó dáa, lórí ọdún Ọ̀ṣun Òṣogbo, ó ti tó ọdún mélòó tẹ́yìn tí ń bá wọn ṣe?
Tí a bá ní ká bù pé ká má kọjá àyè, 29 years lélẹ́yìí tó pé lẹ́nu.
Ọdún 29.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ́ fi wò pé ọdọọdún ẹ gbọ́dọ̀ máa wá síbi ọdún Ọ̀ṣun Òṣogbo?
Ìdí ni wípé àwọn irúnmọlẹ̀, etí wọn ò di, ojú wọn ò dẹ̀ fọ́. Gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ náà ni wọ́n máa ń rí tí Ọlọ́run Olódùmarè tó dẹ̀ máa ń gbà tọwọ́ tẹsẹ̀ bá a ṣe fẹ́.
Ọlọ́run ṣeun. Ó dáa, kí ni nǹkan tí ẹ béèrè lọ́wọ́ Ọ̀ṣun ní ọdún tó kọjá tó dẹ̀ yẹ pé tó fi máa di ọdún yìí Ọ̀ṣun ti ṣe fún yín tẹ́ ẹ lè rántí?
Ohun tí mo béèrè ó pọ̀, kò tiẹ̀ sí èyí tí mo béèrè tí kò ń ṣe. Kódà àwọn kan tó láwọn ń wá ọmọ, wọ́n lé ní mẹ́sàn-án lọ́dún yìí, gbogbo wọn ló wá dúpẹ́ o lọ́wọ́ Ọ̀ṣun. Ọ̀ṣun ṣe bẹ́bẹ́ o, Ọ̀ṣun gbọ́ àdúrà.
Ó dáa, ó ní nǹkan ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ṣe àlàyé, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ ń pa rẹ̀, tó bá rí ẹlòmíì bóyá tí Ọ̀ṣun wọnú ẹ̀ àbí nǹkan kan ṣe tó wà lórí ilẹ̀, àwọn èèyàn ò mọ̀dí tó fi máa ń rí bẹ́ẹ̀. Ṣé Ọ̀ṣun ló ń ṣiṣẹ́ ni àbí ẹ̀mí ló ń kùn wọn?
Ohun tí ó ń ṣẹlẹ̀ ni wípé òrìṣà tí Ọlọ́run gbélé wọn lórí wá ń gbà tó dá wọn, wọn ò dá a mọ̀, nítorí àwọn Bíbélì náà àtakò wọ́n, àdẹ̀ta ko àwọn onímọ̀le àyè àwọn Muslim. Nǹkan tí àwa gbọ́ ni wípé lẹ́yìn Ọlọ́run Olódùmarè, omi ló kàn. Tí ò bá sí omi, wàhálà ti dé sáyé o. Ẹlòmíì, ọ̀nà omi ló bá wáyé, ṣùgbọ́n kò ṣe é láti ibẹ̀ lọ, ìdààmú oríṣiríṣi á máa ṣẹlẹ̀.
Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan, ṣé lóòótọ́ ni pé ọmọ tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun tó bá wọ aṣọ tí kìí ṣe funfun nírú ibi tá a wà yóò ṣeé ṣe kí ojú ẹ̀ rí nǹkan?
Kódà àwọn tójú ẹ̀rí kan lẹ́nìí gan, ó pọ̀ gan-an.
Àánú wọn ṣe mí gan lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó dàbíi pé wọ́n kàn wá dán omi wò ni, nítorí ọmọ omi ó gbọ́dọ̀ wà ní funfun.
Àwọn nǹkan wo ló máa ń fi hàn wípé èèyàn ń dán omi wò?
Ah, oríṣiríṣi ọ̀nà ni. Ẹlòmíì á kàn wá, á ní òun kàn fẹ́ mọ bó ṣe ń lọ, á kàn mọ̀ọ́mọ̀, á wá fìdán. Omi ti mọ̀ wípé wọ́n fìdán, omi á dẹ̀ mọ̀ọ́mọ̀, á fìyà jẹ.
Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí, mọ́mi?
Orúkọ mi ni Chief Mrs Ambassador Ọba Obìnrin Roseline Ìdòwú Ọlọ́runṣọlá Ọmọ́sànyà.
Ẹ ṣeun gan o, a kú ọdún.
Ẹ ṣé gan.
Ẹ ṣé mà. Ó dáa, níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo 2026 náà la ṣì wà. Ẹ̀yin náà rí i pé àwọn èèyàn ń lọ lọ́tùn lósì ní gbogbo nǹkan ń dùn. Mo wà pẹ̀lú ẹ̀gbọ́n mi kan níbi tá a wà yìí. Ẹ kú dédé àsìkò yìí, sà.
Àsìkò yìí nìyẹn o.
Kí ni orúkọ yín?
Okùnọlá Ifálọba Ẹ̀dú.
Okùnọlá Ifálọba Ẹ̀dú.
Ẹ̀dú.
Àti ìpínlẹ̀ wo àbí ìlú wo lẹ ti wá?
Àti Ọ̀ṣun àtọ̀yọ́ ni mo ti wá.
Àtọ̀ṣun àtọ̀yọ́, a kú ọdún.
Ọdún nìyẹn o.
Láti ìgbà wo ni ẹ ti máa ń wá sí ọdún Ọ̀ṣun Òṣogbo?
Láti kékeré ni, wọ́n bí mi síbẹ̀ ni.
Wọ́n bí yín síbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ pé ilé ọlọ́ṣun ni wọ́n ti bí yín.
Ilé onífá, ilé asọ́rìṣà, ìdílé tí mo ti jáde.
Ó dáa, kí ni nǹkan tó máa ń wà lọ́kàn yín gbogbo ìgbà tẹ́ bá ti máa ń wá sọ́dún Ọ̀ṣun Òṣogbo?
Mo máa ń wá sí ọdún Ọ̀ṣun Òṣogbo fún nǹkan méjì. Àkọ́kọ́, láti wá dúpẹ́ oore àná. Ẹlẹ́ẹ̀kejì, láti wá tọrẹ oore míì.
Láti wá tọrọ oore míì. Àwọn tó jẹ́ pé obìnrin tá a máa ń rí tí wọ́n máa ń yí, tí wọ́n máa ń yí nílẹ̀, kí ló máa ń ṣe wọ́n gan lásìkò ọdún Ọ̀ṣun Òṣogbo?
Ó ní nǹkan kan tí àwọn Yorùbá máa ń pè ní ẹ̀mí, àwa oníṣẹ̀ṣe máa ń pè ní ẹ̀gùn. Torí nígbà míì Yorùbá ti pín sí ọ̀nà púpọ̀. Bá a ṣe ní òyìnbó ta ní ìjìnlẹ̀ òyìnbó táwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní grammar, a ní ní Yorùbá náà, a ní proverb tá ń pè ní òwe. So ní Yorùbá à ń pè ní ẹ̀gùn, àwọn míì ń pè ní ẹ̀mí ní àwọn ẹlẹ́sìn míì. So tí ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ìbáṣepọ̀ tí àwọn olóyìnbó ń pè ní relationship pẹ̀lú ẹni òrìṣà tó bá jẹ́ òrìṣà omi, yálà Ọ̀ṣun, yálà Yemọja, yálà Olókun, Olúodò, Yemò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ó bá ti lè jẹ́ pé ẹni yẹn wà ní ìdí odò, ọdún míì wọ́n ní kó má lọ sí ìdí odò. Ifá kan fìdí rẹ̀ múlẹ̀, babaláwo lèmi. Ifá kan fìdí rẹ̀ múlẹ̀. Ifá yẹn à ń pè ní ọ̀wọ́nrín lọ́wọ́ ọ̀tún, ọ̀sà ní ọwọ́ òsì. Ifá ní ọ̀wọ́nrín wẹ̀kún wẹ̀sà. Adíwá fún Àbẹ̀ní ọmọ olókun sẹ̀ní adé, wọ́n ní kó rúbọ kó mọ̀ sí wẹ̀ tó kó tó ìpín àìsẹ́bọ ìgbà ìdèrò. Òòjọ́ tábẹ̀ nífojú kodò ló bómi lọ. Wọ́n sọ fún pé kó mọ̀ súnmọ́dò, ṣùgbọ́n súnmọ́dò, tó bá lè súnmọ́dò, nǹkan méjì ni. Àbámọ̀ ni àwọn olóyìnbó ń pè ní consequence. Yálà kírú nǹkan báyìí kó ṣẹlẹ̀, àbí yálà kó jẹ́ pé kó mi gbóró ẹni bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn tó jẹ́ àwọn irúnmọlẹ̀ wa, wọ́n lè fi irú ẹni bẹ́ẹ̀ kan lè fi ṣe, wọ́n fi ṣe ipa rere táwọn olóyìnbó pè ní impact. Kó rí nǹkan kan síyàn, lágbájá ìmọ̀ ṣe báyìí, lágbájá ìmọ̀ ṣe báyìí. Ṣùgbọ́n àkókò téèyàn bá wà nínú ẹ̀gùn lọ́wọ́, ó tún ní àwọn nǹkan tí Yorùbá ń pè ní ẹ̀rọ̀ ilé oníṣẹ̀ṣe láti fi wọ́ ẹni náà wálẹ̀, yóò lè padà sí ara rẹ̀ tó lákòókò òun kò sí ní ara rẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣé. Kí ni nǹkan ẹyọ kan tó jẹ́ pé ó jẹ́ má ní gbàgbé, bóyá ara ìwúre tẹ́ ti ṣe sẹ́yìn lásìkò ọdún Ọ̀ṣun Òṣogbo, tó jẹ́ pé ẹ lè gbàgbé, tẹ́ fi wá wò pé kò sẹ́ni tí ó yẹ èmi àtọ̀ṣun o? Kí ni nǹkan tẹ́ lè rántí? Mú mọ̀ púpọ̀, kí lẹ lè rántí?
Mi ì gbàgbé kankan, ṣùgbọ́n private matter ni.
Mọ̀ sínú mọ̀ síkùn.
Kò ṣe rí nù.
Ẹ ṣé gan ni. Àmọ́ bóyá ìyá wa lè bá a sọ̀rọ̀ díẹ̀ àbí kò?
Ó lè bá wa sọ̀rọ̀ díẹ̀, ó tún lè bá wa sọ̀rọ̀ ní àkejì, ó ti rẹra díẹ̀.
Ṣé ara àwọn ẹ̀yà wa náà ni wọ́n?
Ẹ̀yà wa kọ́ ni wọ́n, ẹ̀yin náà ti rí wọn pé wọ́n ń sẹ̀yà wa, Amẹ́ríkà náà ti wá.
Tó ṣé onífà ni wọ́n ní àbọ́lọ́sùn?
Méjèèjì.
Méjèèjì.
Torí ẹni tó bá fẹ́ babaláwo, àmọ́ pè ní apẹ̀tẹ̀bí, ìyàwó onífá, tó ó gbọ́dọ̀ mọ́ ṣẹ́fá, wọ́n nífá, wọ́n tẹ̀fá. Ṣùgbọ́n ní gẹ́gẹ́ bí obìnrin tó dábàá ní ká wo Ọ̀ṣun, obìnrin lọ̀ṣun. So àwọn ìyá wa máa ń jẹ́ àwọn ìyá ọlọ́ṣun nígbà tí babaláwo bá jẹ́ ìyá nífá, tí babaláwo bá jẹ́ babaláwo. So àwọn ìyá aláwo náà wà, ṣùgbọ́n àwọn èsì ìyá aláwo, ìyá nífá ni wọ́n.
Wọ́n ti mọ̀ fojú sí díẹ̀díẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Ọlọ́run sì jẹ́ kéwì ọmọ jẹ́.
Àṣẹ o.
Egbò sì máa jẹ́ fún yín náà.
Àṣẹ o.
Ẹ ṣé gan ni. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dá orúkọ yín.
Okùnọlá Ifálọba Ẹ̀dú lórúkọ mi.
Ẹ ṣé o, ẹ ṣé o, adúpẹ́ o, àṣeyí ṣàmọ́dún o, àṣàmọ́dún ṣẹ́ mi.
Àṣẹ o, àṣẹ o. Àṣẹ o, àṣẹ o.
Ifá ó pè yín o. Ẹ ṣé gan ni, adúpẹ́. Lọ́jọ́ tòní, ibi ọdún Ọ̀ṣun Òṣogbo náà ni lára àwọn abàmì ẹ̀dá, ẹ sọ́rí, ẹ má bínú o, ẹ má bínú o, lára àwọn abàmì ẹ̀dá, àwọn àǹjọ̀nú tí mo bá pàdé níbi ọdún Ọ̀ṣun Òṣogbo làwọn ìbejì tí wọ́n jẹ́ kára ilé àtàrà oko gbádùn. Sálàáfíà lábáyé?
Àdúpẹ́, àdúpẹ́.
Ṣé wọ́n fi ṣe kẹ́ máa sọ̀rọ̀ papọ̀ ni?
Rárá, Bluetooth ni, ó ti connect papọ̀ ni.
Ìyá Suwaga mọ́ wò mí ràn.
Ẹ̀yà kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́n wà lé pé a kú ọdún Òṣogbo ìyẹn 2026. A wà lórí ìkànnì Ẹ̀hẹ́n, iná lẹ́yìn náà ti ń gbọ́, ẹ máa bá wa wò, ẹ máa comment, ẹ máa like, ẹ dẹ̀ máa share.
Yẹmí Dynamic TV.
Thank you.
Ìlànà sọ pé ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun, ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa.
A ní ṣé dandan ní kẹjọ máa sọ̀rọ̀ papọ̀ ni?
Rárá, àwa náà ń sọ̀rọ̀ ni.
Àṣẹ nìkan ò lè dákẹ́ ni?
Ẹnìkan lè dákẹ́, ẹnìkan lè má lè dákẹ́.
Ẹ dákun, ẹ̀yin náà, ṣé Ọ̀ṣun náà ti tọrọ yín ni?
Ẹ daddy wa ló tọrọ wa ní ọwọ́ Ọ̀ṣun bọ̀, mummy wa ni wọ́n sọ fún wa.
Daddy sọ fún yín?
Rárá, daddy wa ló tọrọ wa lọ́wọ́ Ọ̀ṣun, ṣùgbọ́n mummy wa ló sọ fún wa.
Ṣé ẹ̀mí ò ní mú ẹ̀yin náà bí ta wà ẹ̀gùn ẹ̀gùn?
Rárá, ẹ̀gùn ti mú wa ní àárọ̀, ẹ̀gùn eégún ìbejì
Ẹ máa ń lọ sí ojúbọ báyìí.
Á dé bẹ́ẹ̀.
Ẹ̀gùn eégún méjì. Ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ ṣeun ṣeun tẹ́ ẹ̀ máa wá wo Yẹmí Dynamic TV. Ara àwọn amúlùdùn wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ara àwọn amúlùdùn wa ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni ẹ wò lórí Yẹmí Dynamic TV. Ẹ ṣeun ṣeun o, oore yèyé o. A lérò wípé ẹ ti gbádùn bóun gbogbo ṣe ń lọ. Ẹ ti gbádùn àwọn nǹkan tí a mú wá fún yín lónìí lórí Yẹmí Dynamic TV ní orí YouTube àti lórí TikTok àti lórí àwọn ẹ̀rọ ayélujára lórí Facebook. Ẹ ṣeun ṣeun ẹ̀yin tẹ́ ẹ bá wa wò ó. Ó jẹ́ bó ṣe jẹ́ àti bó ṣe lóun ó jẹ́ nípa ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún 2026. Lágbára Ọlọ́run, á ti jọ máa pàdé ní ọdún tó ń bọ̀, ọdún 2027. Kí Olódùmarè kó ṣọ́ wa ju ìgbà náà lọ. Àṣẹ ìṣàmọ́dún o, àṣàmọ́dún ṣẹ̀mí.